A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Maseka, aka Mass Gloria for the Good Leader. Mo fàsìkò yìí kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ sì ni mo tún fi àsìkò yìí kí bàbá wa Adébánjí Akíntóyè àti ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ darapọ̀, ẹ jẹ́ àjọ ṣe. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, nítorí wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èmi ìbá má jáde sọ́bọ̀, tí mi bá sọ kò ní dáa tó, tí mi bá sọ kò ní dáa tó. Gbogbo alamẹni tó ń jẹ́ Florence Àjàkáyé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kọ́kọ́ rò pé Queen Bee nìkan ló ń mu drug, but ó ṣe mí ní kàyéfì nígbà tí mo tún wá confirm pé Àjàkáyé Florence òun náà sọ rárá. Kí ló mọ́rọ̀ ìwá lá? Florence Àjàkáyé ó jáde lórí platform Wálé Àlì lánàá, ó sọ kátikàti. Ó ní bàbá wa Professor Banji Akíntóyè wọ́n ṣe lè jáde wá debunk ọ̀rọ̀ tí ó ń lọ ní circulation pé àwọn Onítìrí pé wọ́n fẹ́ lọ kó àwọn ajagun tà wọlé. Àná ni mo confirm. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a sì ń ṣe pé benefit of doubt, pé bóyá drug ni, pé bóyá orí ẹ̀ ò pè ní, bọ̀ àná la rárí dájú pé Florence Àjàkáyé, pé atẹ́gùn ti fẹ́ sí lọ́pọlọ. She's not herself. Ó attack bàbá Bánjí Akíntóyè. Ó ní báwo ni bàbá ṣe máa wá debunk ọ̀rọ̀ tó ń lọ ní circulation pé Onítìrí fẹ́ kó tàwọn ajagun tà wọlé? Báwo ni bàbá wọ́n ṣe máa wá debunk ẹ̀? Báwo ni bàbá ò ṣe ní debunk ẹ̀? Ṣé tí bàbá wa Bánjí Akíntóyè tó bá jáwọn lọ bí Florence Àjàkáyé, ṣó máa bẹ Ọlọ́run pé kí bàbá tó bí ẹ lọ́mọ kó fẹ́ wọ̀n ló gbà? Àbí ṣó máa bẹ Ọlọ́run pé kíṣẹ́ tí bàbá ẹ ṣe lọ́jọ́ ayé ẹ̀ tàbí iṣẹ́ tí wọ́n fún ara ẹ ṣe lọ́jọ́ ayé ẹ̀ kó dojú ẹ̀ délẹ̀? Bàbá mi Ọlátúnjí Àdìsá, ẹ káàbọ̀ sórí ètò òkè, bá wa pín kó lọ viral. Ẹ Florence, keep up the good work. Ẹ ṣe. Florence Àjàkáyé, tí bàbá Akíntóyè bá jẹ́ bàbá ẹ, wàá bẹ Ọlọ́run pé kí wọ́n ṣiṣẹ́ kéèyàn dẹ̀ bàjẹ́ lójú ẹ̀mí wọn? Àbó ti gbàgbé pé bàbá Professor Banji Akíntóyè, àwọn ọlọ́ta ọgbọ́n ọmọ Yorùbá jí kí bàbá wa sí Sunday Igboho náà tó support wọn, kó tó wá di nǹkan tí gbogbo ọmọ Yorùbá tẹ́wọ́ gbà all over the world. O wá expect, how can you be daft to that extent tí wàá dẹ̀ máa sọ pé ó jẹ́ kó dákẹ́, kó máa wò ní, kó máa debunk kó pé pé kó sọ̀kọ́ tó sọ yẹn pé wọ́n ń gẹ̀ wọ́n pé wọ́n nọ́mọ kan tó fẹ́ kó àwọn ajagunta wọlé? Bẹ́ẹ̀ ni igi mú jìnnà sórí. Ṣé kí bàbá máa sọ pé wọ́n ní ìyá wa kan, àbí wèrè ní ẹni kẹdùnà ìyára bíi kí lẹ̀ ń fira yín pé nà? What did you guys think? What do you think you are? Àjàkáyé ó ń fojoojúmọ́ attack bàbá Akíntóyè lórí pé wọ́n kówó jẹ, wọ́n gbowó, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, without any evidence, without any physical evidence. Ó.
O mọ evidence táwa lè kó jáde ní against ẹ̀yin òmìnira. Ṣáàjagun tà lẹ sọ pé ẹ fẹ́ lọ kó wà ní àbí wèrè ní ẹ̀yìn? Kó o mọ̀ túmọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Coup lẹ́ plan yẹn. That is a coup international, that is external intervention. If at all tá bá máa nídìí external intervention, á níbi táwa ọmọ onílùú ti máa bá dé. Ẹ kẹ wá fẹ́ lọ kó àwọn criminal kan wá láti ibì kan, kẹ kó bọ́lé wọn lọ́wọ́ kí wọ́n lọ bá da ìlú rú. Nǹkan tó sọ yìí nísìnyìí, to me, ó ti ṣòpò tọ́ lọ́rọ̀ tó ń sọ. Ó dàbí bígbà tó ń jẹ́wọ́ ni pé òótọ́ lẹ fẹ́ ṣe. Káwa ò ní ní kẹ́ má ṣe o, ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé kí Nigerian government tó mú yín, àwa fúnra wa la máa kọ́kọ́ máa mú yín lẹ̀, torí self determination làwa ń ṣe. Káwa ò ṣe coup d'etat. There is difference between self determination and coup d'etat. Ẹni tó bá fẹ́ plan coup kò kí ń go through self determination. Self determination làwa ń go through. We are not going through coup d'etat, because kò ń ṣe pé a fẹ́ control Nàìjíríà, a fẹ́ dá dúró ni. Tẹ́ bá ti ká tẹ́ wá sọ pé wá lọ kọ́ àwọn ajagun tà wá lóòótọ́, ṣé ẹ lè fèsì Nàìjíríà ni? Ṣé ẹ lè fèsì Nàìjíríà ni? Ṣé ẹ rò pé Nàìjíríà kọ́ jẹ́ gáràjì kan tí ẹ máa kó àwọn èèyàn wá pé kọ́ ọ máa dàrú, tí wọ́n ní flush gbogbo yín ẹ́, tí wọ́n ní flush yín dànù? Ẹ fẹ́ dá wàhálà lẹ̀ sáwà lọ́rùn ni. Káwa òde ní lájú wálẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Ó ní ẹ tó bá tiẹ̀ jẹ́ lóòótọ́ lẹ fẹ́ kó àwọn èèyàn wá kó wá dẹ Nàìjíríà rú, kí ló tí bàbá Akíntóyè ń gbèjà federal government? Point of correction, bàbá ò gbèjà federal government. Bàbá ń protect, on protect, come protect integrity wọn ni. Wọ́n dẹ̀ ń protect àwa tá a jẹ́ ọmọ wọn lẹ̀ Yorùbá, torí tó bá jẹ́ ìtọ́lẹ̀ bá lọ kó àwọn machinery wá, tẹ bá kó wọn wá, àkà àwọn ọmọ Yorùbá ló máa join wọn, tí wọ́n máa jọ waste ẹ̀mí gbogbo wọn pọ̀. Àbí ṣé plan nínú movement ni wípé kí ẹ wá máa dí nọ́mbà wa kù ni? Ẹ ṣé plan yín ní pé kí ẹ wá máa dí nọ́mbà wa kù? How dare you! O mọ bàbá Akíntóyè ṣe jẹ́ láàrin àwa ọmọ Yorùbá ni. Bàbá Bánjí Akíntóyè is the mouthpiece of God in this Yorùbá nation. Bàbá Akíntóyè, àwọn ni wọ́n dẹ̀ ní finance in Yorùbá nation tá à ń ṣe yìí. Kò sí bàbá Akíntóyè, kò sí Gbòho, kò sí Yorùbá nation. Àwa mọ nǹkan tẹ́yìn ń ṣe, torí ẹ̀ làwa ò ṣe gbọ́dọ̀ dákẹ́. Tó bá jẹ́ parí kò tán lẹ̀ ń ṣe, a ní sọ̀rọ̀. But báwo lẹ ṣe wá bá ṣé àwọn èèyàn jẹ́? A ní a fẹ́ gba òmìnira, kẹ́ ń kó àwọn èèyàn lọ sínú igbó, ẹ̀ ń ṣe nǹkan tó ń ba orúkọ àwọn èèyàn jẹ́, ẹ̀ ń ṣe nǹkan tó ń ba orúkọ movement tá à ń ṣe jẹ́. Kí wọ́n sọ pé ẹ kí wọ́n ti sọ ẹ ti yọ bàbá Akíntóyè nínú. Who are you? Ta ní Àjàkáyé? Queen B ni mo kọ́kọ́ rò pé orí ẹ̀ ti dàrú tẹ́lẹ̀. Mi mọ̀ pé wọ́n gan ó sàn. Á tiẹ̀ mọ̀ pé gbaná ló yí Queen B lórí. Á jẹ́ pé wọ́n náà mú gbaná nìyẹn o. Àbí téèyàn bá mú gbaná, kó máa sọ pé ẹni tó head gbogbo ọmọ Yorùbá all over the world, kó máa ní kò lẹ́tọ̀ọ́ àti debunk terrorism tẹ́ plan, coup tẹ́ plot. Ta ló máa lajúlẹ̀ kí wọ́n bá ṣe òun jẹ́? Then ká jẹ́ kó nídìí psychiatric attention.
Professor Adebanji Akintoye finally debunk and disclaim Onítìrí Terrorism Act. Nísìnyí báyìí, ọkàn gbà ọmọ Yorùbá ti balẹ̀, torí ẹni tí ó já síwájú fáwa nìyẹn. Kọ́ndẹ̀ ti debunk ẹ̀, wọ́n ti debunk ẹ̀ nìyẹn. Wọ́n ti jẹ́ ká mọ̀ wípé nǹkan, wọ́n ti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀, àwọn international communities, even the so-called Nigerian government, that we have nothing to do with you people. Tó bá ti rí yín, kó mú yín dáadáa, kó mú yín dáadáa. Ilé làwà wà, ẹ ẹ lè máa kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá wa. Tẹ́ bá tó gbangba sùn lọ́yẹ́, tẹ́ bá tó gbangba sùn lọ́yẹ́, máa bọ̀ nílé. Ajakaye keep defending Onitiri after collecting millions of dollars from federal government and Yoruba people. Ṣé wọ́n ò gbọ́yé tó tí wọ́n fún Dúpẹ́ Onítìrí ni? Ó mọye millions of money tí Dúpẹ́ Onítìrí ti gbà lọ́wọ́ federal government? Now ó tún gba millions of money báyìí lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. This is another ITT, international thief thief, ìtí ọkọ ẹ Abíọ́lá ṣe tó ṣe yẹn, kì yẹn ni wọ́n tún fẹ́ continue. Tí bá tiẹ̀ pé tí bá ń pe Abíọ́lá gọlọ́pọ̀ ẹ̀ mú pọ́n ilé ni ìtí àlè ẹ ṣe, àlè ẹ tó jẹ́ olóṣó fún ọ̀gá ẹ tó máa ń lò ẹ gẹ́gẹ́ bí irinṣẹ́, ìyí tó ṣe kù níwọ náà tún fẹ́ gbé wọ̀ báyìí. Kẹ̀yìn tẹ́ wá YouTube, ẹ máa bá wa pín kó máa lọ viral. Ẹ máa like, ẹ máa thumb up, kẹ máa love, kẹ máa comment, kí comment máa pe comment ránṣẹ́, torí pé ẹ rí pé woman olórí dàrú yẹn tó pe àìní Queen B, ó jáde, ó ní káwọn èèyàn lọ máa flag page wa. Torí ẹ̀ lẹ́yìn èèyàn ṣe gbọ́dọ̀ máa bá wa like, because like, àwa mọ̀ pé like máa pọ̀ ju thumb down tí wọ́n yẹn lọ. Thumb down tí wọ́n yẹn kò lè tó like. YouTube ẹ máa ń wò, wọ́n á wò pé ok, ṣé gbà téèyàn bí abi 5,000 like kan, téèyàn bí abi méjì àbí mẹ́ta kan tẹ́wá lọ thumb down, kò lè affect iye anything. The best thing is, ìwọ tó bá tiẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ kọ, kọ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, to protect nǹkan tí àwọn ọmọ olórí búkú náà fẹ́ ṣe. Tí ó bá ṣe pé Queen B yẹn ó ní dínà agenda, páyé ẹ̀ dẹ̀ ti bàjẹ́, torí pé à ń sọ òtítọ́. Ó mọ̀ pé, ok, for example sí, nígbà tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣorí burúkú tiẹ̀, tó bá jẹ́ pé adákẹ́ tá a tètè wá tú àṣírí, bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe máa máa bẹ̀bẹ̀ náà rèé. Ẹ̀yin náà nísìnyí ẹ̀ ń ṣorí burúkú yín. Tó bá yá sí tí ojú yín bá là, ṣèbẹ́yìn náà tún máa gbógun tìyá Onítìrí ni, kẹwàá máa bẹ̀bẹ̀. Tó bá káwa wá fold the arms, by the time tá a bá ń bẹ̀bẹ̀, tá a bá ní a fẹ́ bẹ̀rẹ̀ padà, ẹ kò ní bá mọ́, kò lè bá mọ́, torí àwọn mọ̀ pé jọ́kọ̀jọ́kọ̀ ń bọ̀ tó tí ojú ẹ̀ ní kíní burúkú tẹ sójú ojú ọ̀bọ yìí, ká mọ̀ pé jọ́kọ̀ ń bọ̀ tí ojú yín máa là. Tójú ṣé ẹ kó rí bẹ́ẹ̀ bá lè là, ẹ ojú ta ni ò lè là? Kò sí. Ìwọ tó ń pe Alájàkáyà àti Queen B, ó ṣe 10% iṣẹ́ tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣe fónítìrì. Ó ṣe 10% ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Òun ló ba kíní jẹ́ dé ibi tó dé yìí pẹ̀lú support tó fónítìrì. Bọ̀gbà tọ́lọ́run dẹ̀ máa gbéṣẹ́ èdè tí Ọlọ́run là lójú, tọ́lọ́run jẹ́ kó mọ̀ pé ibi tó ń rìn yẹn igbó ni, kóun náà tó wá padà wálé, kó tó wá rí wípé tájì náà akóló. Tajudeen Afeez, ìwọ ń tiẹ̀ káyé ẹ ti bàjẹ́, kò sẹ́ni tí ó mọ̀ ẹ́. Tajudeen Afeez, òun wá attention ni, òun wá attention ni, kò lórí burúkú ni ẹ́. So bí mo ṣe ń sọ lọ, Ẹ̀yin ọmọ Yorùbá, máa pe nọ́mbà Tajudeen Afeez yẹn, nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi, máa pe nọ́mbà ẹ̀ fún yín. Tajudeen Afeez yìí ní kò ní dáa fún bàbá òun, kò dẹ̀ ní dáa fún bàbá bàbá òun. Kó yẹ kẹ́ tí mọ̀kán tó sọ bẹ́ẹ̀ yẹn. Mo máa pe nọ́mbà Tajudeen Afeez yìí jáde fún yín. Ẹ jẹ́ n gbé nọ́mbà ẹ̀ jáde. Ó ti pẹ́ tí mo ti fẹ́ gbé nọ́mbà ẹ̀ sí social media kí àwọn èèyàn máa bá wa bu èpè fún ẹ. Ọ̀kọ́lọ́run sọ pé ó pé láàárọ̀ yìí ni. Ṣé o ní olórí burúkú ni ẹ ni? Ṣo ní òmojú ò mọ́ra ni? Káwọn abiyamọ mọ́ bá wa fún ẹ ní pè tó tọ́. So bí mo ṣe ń sọ lọ, Àjàkáyé yìí tó bá wá yá, tọ́jú òun náà bá là. Keep up the good work. Kàdé wọ iṣẹ́ wọn. Àyìnlá, ẹ káàárọ̀ sà. Tó bá di pé ojú Àjàkáyé là, ojú Queen Bee là, kò sí kan táwọn náà fẹ́ ṣe ju pé kó dákẹ́ lọ. Wọ́n á wá máa bẹ̀bẹ̀ bí iṣu ẹ kó rí bẹ́ẹ̀ ṣe ń bẹ̀bẹ̀ káàkiri yìí. Wọ́n á máa bẹ̀bẹ̀, wọ́n á máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹgbà táwọn ò mọ̀ ní kíní kan kìnì kan ni. That is what ṣó ẹ kó rí bẹ́ẹ̀ is saying about. Nǹkan tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó ń sọ káàkiri nìyẹn. Ẹ pé òun ti rí nísìnyí pé rọ́ ni ìyá yẹn ń pa, ó wá ń tú àwọn àṣírí ìyá yẹn. Wèrè lórí búkú Tájídì ní "I will also put your number on social media." Wèrè, nọ́mbà tèmi wà ń bí already. Tá mọ̀ màbí kí tiẹ̀ má fún fi nọ́mbà ẹ̀, tá bá fi nọ́mbà ẹ̀ gan sí kà á fún ní popularity ni, kò ní dáa fún ẹ, because tá bá fi sí kàmárà àwọn tó máa fẹ́ pè, tó máa fẹ́ bá a sọ̀rọ̀, tí ó dẹ̀ lè padà yíwà padà. So àní fi sí káwa máa jẹ́ kó ṣorí burúkú ẹ̀ délẹ̀, a máa jẹ́ kó ṣe kí ni, kó ṣorí burúkú ẹ̀ délẹ̀. Bí mo ṣe ń sọ lọ, Àjàkáyé òun attack bàbá Akíntóyè, pọ́npọ́nkówó jẹ, ó ń ṣe gbá without any even evidence ẹyọ kan ṣoṣo báyìí ẹ̀ ní. Kàwádé ní millions of evidence against Dúpẹ́ Onítìrọ̀ onígèlérọ́, tó jẹ́ pé gbogbo ayé ẹ̀ kó parọ́, kó dá nǹkan rú, kó bà nǹkan jẹ́, kì ìgbésí ayé tó wá nìyẹn. Queen Bee and Ajakaye need to stop the hard drug they are taking. They are addict drug user. Àjàkáyé, Queen Bee, Tajudeen Afeez, ẹ lọ jáwọ́ nù mùkúmù tẹ́ ẹ̀ mú, torí ẹni tí ó bá mú mùkúmù á ronú dáadáa, kórí ẹ̀ máa pé. Kórí yín tó burú yìí kò ń ṣe bọ́ ṣe bí yín nìyẹn. Kẹ́ ti mú ìmúkúmu, ayé yín ti bàjẹ́. Kẹ́ wo Queen Bee yẹn, kẹ́ wo egbó sára, kẹ́ wo bó ṣe gbó, arúgbó ọmọdé bó ṣe wà yẹn, kò ìwọ 50 o, kò ìwọ 60, ṣùgbọ́n tẹ bá rí kó dàbí ìyá 80. Kọkùnrin kan ló dẹ̀ máa, kọkùnrin kan lá máa gun orí Queen Bee yẹn náà o. Ah, kábíyèsí Elédùmarè, kò yàtọ̀ sí ọkùnrin. Kódà gan àwọn kan ní transgender ni. Ọkùnrin kan náà ló máa gun orí ìwọ tó ń pera ní Queen Bee kàtiwọ́ tó ń pera ẹ ní àjàkátikàti yìí. No, no. Ebi tèmi tún ti wá mọ̀ pé orí Àjàkáyé yìí ó pè, ebi tèmi ti mọ̀ pé orí Àjàkáyé yìí ó pè àti Queen Bee ní pé wọ́n ní ó jẹ́ kí bàbá Akíntóyè máa bá Tinubu jà ní. Sórí pé wọ́n ṣé ẹ̀yin èèyàn mi ń rí páwọn àgbàjàkáyé àti Queen Bee, wọn ò ronú bí normal human being. Ẹni tó jẹ́ leader self determination, kó máa bá àwọn tá a fẹ́ gbára wa ní ọ̀dọ̀ wọn là, kó máa bá wọn jà ṣọ́ọ̀ṣọ́ akẹ́dúnná. Ṣé kò ṣe páwọn ará bí irú pa ìjagun ni? Ah, Àbí ṣeré lẹ pé ọ̀rọ̀, ṣeré lẹ pé ọ̀rọ̀ Yorùbá Nation ni? A fẹ́ gbára wa lọ́wọ́ àwa kan, kẹwàá ní kó máa bá wọn jà. Ṣé wọ́n bá wọn jókòó ni? So kọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde yẹn kò jẹ́ kí wọ́n sọ, àbí kó yẹ kó panu mọ́, kí ìyá yín Dúpẹ́ Onítìrí kó lè rí nǹkan tó fẹ́ ṣe ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyá yín Dúpẹ́ Onítìrí tó ń fojoojúmọ́ parọ́ tí a ok kìwọ́ lórí burúkú tó ń pera ẹ ní Tajudeen Afeez yìí, sọ nǹkan ẹyọ kan ṣoṣo tí Dúpẹ́ Onítìrí ti ṣe tó ṣe láṣeyọrí. Kẹ́mi wá dárúkọ nǹkan bíi 10 tí bàbá wa Chief Sunday Igboho kàti bàbá wa Bánjí Akíntóyè kí tó wá bẹ̀rẹ̀ sí ní kà fún ẹ. Mo máa play audio kan nísìnyìí. Audio yìí lára èmi kọ́kọ́ ni mo sọ o, lára àwọn tó gbà fún Chief Sunday Igboho, nǹkan tó jẹ́ kó gbà fún Chief Sunday Igboho lára ẹ̀, máa play audio ẹ̀ fún ẹ kó wá sọ fún mi tí yàrá ìyá Dúpẹ́ Onítìrí bá lè ṣe, tí yàrá ìyá Àjàkáyé bá lè ṣe, tí yàrá ìyá Queen B tó ń fojoojúmọ́ mu gbaná, kẹwu bó ṣe gbó kárúgbó ọmọ kékeré. Ah, kábíyèsí Elédùmarè, kò rí Gbòho ṣáni, kò rẹni tó fẹ́ jẹ́ kó máa lá ẹ kí Gbòho lálàkúlà olòṣì wèrè fẹ́ dókò Gbòho. Kò fẹ́ dóko superstar, kò fẹ́ dóko hero. Kí hero kì í dó drug addict. Hero níyàwó, ọ́ní dúdú, ọ́ní pupa, ọ́ní tó slender, òkọ́ ní tó ìyàwó wọn méjèèjì, ìkan dúdú, ìkan pupa, ìkan sanra, òkè kan wà moderate. So kí wá ní wọ́n ṣépè fún ẹni ó mà àwọn tẹjọ́ ń bára yín sùn ni. Ṣebí gbogbo ẹ ṣebí gbogbo àwọn voice note yẹn náà là ń gbọ́ yìí. Ìgbòho kì í jẹ poison, torí ó dá mi lójú pé ó ẹni tí ó bá kí ń ṣe drug addict tó bá gun orí Queen Bee, tó bá délé, ó lọ kú ni, torí intoxication drug yẹn gbogbo gbogbo kó wà ní gbogbo ayé ẹ, wọn bí ẹni ẹ yóò máa collect. Tó bá délé kó lọ kú díẹ̀ ló máa kù. Ṣé wẹ́ẹ́ wá ní Ìgbòho hero? Ó mọ bí Ìgbòho ṣe jẹ́ ilẹ̀ Yorùbá ni. Ẹ fojú àná wo Ìgbòho. Ìgbòho is now idol of some people, a hero, a living hero, a living legend, is even more than a legend. Kí ló ṣe é? O gbá kílíṣì, I wanna belong. O gbá kílíṣì, gbá kílíṣì, gbá kílíṣì, gbá kílíṣì. O rí i pé Ìgbòho fún ẹ lójú, kò rẹ́ràn tó ń wá sí ọ̀dọ̀ Ìgbòho ni káwọn responsible people, káwa tá jọmọlúàbí, tá à ń ṣonímukúmu, tá à ń ṣonígbáná, tá à ń ṣoní drug, àwa ni Ìgbòho ń kó mọ́ra. Kò ṣèyí tẹ́ ti máa mú gbaná, tẹ́ ẹ̀ dá òtún mọ̀, tẹ́ ẹ̀ dá òsì mọ̀, tẹ́ ẹ̀ ń fojoojúmọ́ ṣẹlẹ́yà. So báwo ni Ìgbòho ṣe fẹ́ jẹ́ kí ìwẹ̀ súnmọ́ òun ngbà tó o ti súnmọ́ Ìgbòho, tí bàbá ti rí pé eléyìí ẹ ó fẹ́ dóko nìyẹn o, ó fẹ́ kó bá mi nìyẹn o, ó fẹ́ ṣe kinní kan nìyẹn o, ó fẹ́ gbá kílíṣì nìyẹn o? Ẹ máa kọ sí comment section pé nìyẹn o, Queen Bee fẹ́ dóko nìyẹn o, kó fẹ́ gbá kílíṣì nìyẹn o, ó fẹ́ gbá kílíṣì nìyẹn o. Ìgbòho kì í jẹ̀jẹ̀kújẹ. Ẹ máa kọ sí comment section pé Ìgbòho kì í jẹ ìjẹkújẹ. Queen Bee lọ sórí show Wálé Àlì ní alẹ́ àná, òkó bẹ̀rẹ̀ sí ní tú bí ejò kàtòun àti Àjàkáyé, ìyá ọlọ́pọlọ lílọ yẹn, tẹ́ dàgbà tẹ́ dànù. Ah, ó mà ṣe o. Káwọn family yẹn á dẹ̀ máa, anyway, kò sẹ́ni tó mọ Wálé Àlì kí wọ́n bá wá tí àwa wọ́n bá wá táwa lórí WhatsApp platform. Àwa náà là ń rí fídíò tí Wálé Àlì bá ṣe. Kò dàbí àwa báyìí tó jẹ́ pé international ni, kò dàbí àwa báyìí tó jẹ́ pé Ọlọ́run jẹ́ káyé gbóhùn wa. Kí Yorùbá Nation tó dé nìyà, kí Yorùbá Nation tó dé, Ó lójú media tó lè sọ fún mi pé òun bá mi nu struggle yìí nígbà ó lójú media, both home and abroad. Gbogbo ẹni mo máa fi ń sọ, ó lójú media tó lè sọ pé òun bá mi, pé mo bá òun lórí social media. Ó lójú. Ó mọyì ọdún tí mo ti ń gbóhùn síta ni pé Yorùbá Nation yìí tún máa bẹ̀rẹ̀. Mo wà ní àwọn foundation. First rally tá a kọ́kọ́ ṣe nílẹ̀ Yorùbá, àwa làwa ṣe. Ṣọ̀ǹgbọ́ apá bàtà pàjọ́ ọjọ́ etí ẹ̀, ọbẹ̀ dùn tó ádámù yín wá ń dùlà. Gbogbo yín láṣìírí yín máa tú. Kú ibi ṣọmọ pé wọn náà kó àwọn owó kan jẹ? Ṣọmọ pé kò ṣe sí ẹ kó rí bẹ́ẹ̀ nìkan ló jalè, kìwọ́ náà jalè, kí wọ́n tiẹ̀ wá jalè náírà, pounds and euro and dollars ní olè tí wọ́n ń jà. Gbogbo àṣírí ẹ̀ ni wọ́n ti tú náà. Ọ̀nà màlàtẹ̀bà ló ń tà tẹ́lẹ̀. Ìgbà tí Yorùbá Nation dé, lòun náà dẹ tó ta mọ́tò. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ẹ jára yín. Ah, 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 ah! Kẹ̀yìn ara bí ìkẹ́ ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. And these are the people tí wọ́n pè Bàbá Akíntóyè lólè, tó ń pè Bàbá Akíntóyè lánìní. Kẹ̀yìn fún ara yín, ẹ̀ dẹrùn. Ah, like mother like daughter. Ìyá yín Onítìrí olè, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kàbúrò yín olè, Queen Bee olè. Àjàkáyé yẹn la lè sọ pé àṣírí ẹ̀ ò tí tù, àṣírí òun náà dẹ̀ máa tó tú sí wa lọ́wọ́. Queen Bee tó yẹ pé bá ló ń tà ní New York tẹ́lẹ̀, ẹ̀bà ló ń tà láfíríkà restaurant, òun fún ààrẹ nílé oúnjẹ, small place tó yẹ kó ti ń wá àmàlà tó ń tẹ̀bà fún àwọn Nàìjà ní US, ní New York. Ìgbà tó di pé ó kówó Yorùbá Nation jẹ, tó ń ṣe physical meeting tí àwọn èèyàn ń dáwó nínú group ẹ̀, ká láwọn tí wọ́n send receipt, tí wọ́n dá $5,000, $1,000, $2,000, $500, $200, $100, bí wọ́n ṣe ń dáwó yẹn fún láti 2021 nìyẹn. Kìwọ́ tó jẹ́ pé ó lè ní ẹ́, àbí ṣé òwò pa àmọ́ ni ó lè ní ẹ̀nà Queen Bee? Kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀, jáde kó wá sọ iṣẹ́ wo ló ń ṣe before 2020. Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ tó ń ṣe, àwa fẹ́ mọ̀. Ìwọ ọmọ alámàlà yìí, kálámàlà ẹlẹ́bà, ìwọ náà wá di ẹni tó ń fọ́n tó social media. Ẹjọ́ ẹ̀kọ́ ìlú òyìnbó sọ mí déèyàn tí ó bá ń ṣe bẹ́ẹ̀. Irú ẹ̀ yìí, gbogbo yín ẹ wọnú ara yín. Ta ló lẹ́mí Ìgbòho nìkan nínú yín? Gbogbo yín ẹ pa nǹkan tẹ ní gbogbo gbèsè ayé yín pọ̀, kò tó lájì nǹkan tí Májàsọ́lá ní. Bàbá yìí tún ṣe kí ni? Wọn ò wó páwọn lówó, wọn ò wó páwọn lọ́lá, wọn ò wó páwọn jẹ́yàn pàtàkì ní àwùjọ. Wọn dìde. Nǹkan tí yàrá ìyá yín ò lè ṣe, táwọn bàbá ńlá kú bàbá yín ò lè ṣe, bàbá yìí jáde, wọ́n ṣe. Kàkà kẹ́ máa yìn wọ́n, kí ẹ máa kí wọn, kẹ́ máa fàdúrà tì wọ́n lẹ́yìn, torí olè tẹ́yìn náà fẹ́ jà. Yes, torí olè tẹ́ fẹ́ jà ni. Ṣebẹ́dẹ̀ tí ń ja olè náà báyìí, àwọn ògbẹ́yìn. Ẹ fi ti Saheed ọmọ bọ́tà kọ́gbọ́n, ẹ fi títí Saheed ọmọ bọ́tà kọ́gbọ́n. Saheed ọmọ bọ́tà tó fi ọ̀nà ẹ̀rú tó fi kó nǹkan jọ. Bàbá mi Timothy Adigun, ah, bàbá mi Timothy Adigun, ẹ fi sílẹ̀. Àá, ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀. Ṣèbẹ̀rí bó ṣe ṣe pé fún bàbá tó àti ti Chief Sunday Igboho, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe pé. Bàbá mi Timothy Adigun, God bless you, sir. Mo like ìbéèrè tẹ bí yẹn pé, "Did you have a father at all?" Ó jẹ́ kẹ́ mọ̀ pé àwọn eléyìí ò lè ní bàbá, wọn ò lè ní bàbá. Ṣe rí account tẹ́ ń wò yẹn, fake account ni. Bàbá mi Timothy Adigun, ẹ má ṣe rí bọ̀bọ̀ tó ń pè ní Tajudeen Afeez yẹn àti olórí burúkú tó pè ẹ Tajudeen Afeez yẹn, ẹ fi sílẹ̀, gbogbo wọn máa tó ṣẹlẹ́yà. Ṣe rí Tajudeen Afeez yìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹ̀, kí lórúkọ ọ̀bọ 419 yìí náà tí wọ́n mú bẹ̀nẹ̀ tọ́nà tó fẹ́ pa, tó máa ń pè ẹ̀ ní ọmọ ìyá àjẹ́ Ikú foríjì.
Sórí nǹkan tó gbẹ̀yìn kún foríjì ẹ́ Tajudeen Afeez, nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Àkàtiwọ́ àtàwọn olórí burúkú tí ẹjọ́ ń tẹnu bọlẹ̀ kiri, nǹkan tó máa gbẹ̀yìn gbogbo yín nìyẹn. You this olórí burúkú set of people, gbogbo yín ẹ má padà ṣẹ̀sìn ni. Ta lẹ rí tó tákù Ìgbòho tí ò ń ṣẹ̀sìn? Kò sí yìí. Àbí inú history ẹ sọ anybody tẹ́ ti rí tó tákù Ìgbòho báyìí báyìí tí ó ṣẹ̀sìn? Kò sí. Ó máa ṣẹ̀sìn. Ẹ̀sìn tí ń dúró dé ẹ Tajudeen Afeez àtiwọ́ àtàjàkáyé kàti Queen Bee ẹ. Mo máa play voice note yẹn fún un kó lè mọ̀ pé Ìgbòho kúrò ní wẹ́rẹ́wẹ́rẹ́. Jẹ́ ń play kí tẹ̀ tó gbàgbé, kó má sọ pé wọ́n ló ń pa. Màá play voice note yìí fún ẹ. Ara ọmọlẹ́yìn Ìbà Gani Adams òun ló sọ, kò kí ń ṣèmi mo sọ. Ọmọlẹ́yìn Ìbà Gani Adams ló lódìdí sọ pé ah, ìjọ táwọn ti gbà fún Ìgbòho yìí. Màá sọ, màá play ẹ̀ sìn. Ṣé ẹnu lórí burúkú ni yín ni? Tó bá jówó ní Ìgbòho ń wà ní, ẹ mọye tí federal government ti fi bẹ Chief Sunday Ìgbòho ní $500 million. Bàbá mi Ọlátúnjí Àdìsá, God bless you. Yes, $500 million, 500 million, not Canadian dollars o. Bàbá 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 nígbòho ìṣà bẹ́ẹ̀ ni bàbá mi Timothy Adigun, ó tọ́ lẹ sọ. Ẹni tí wọ́n fi $500 million, not naira, not Canadian dollars, US hard dollar, hard currency, $500 million cash. Ó dìdí gbé wá sí Kotonu ni, ó gbé wá bá wọn ní prison pé Sunday, kò sí nǹkan tó fẹ́ tà ní fún ẹ, tí ẹ kọ́kọ́ gba ilé iná. Tó bá ti gbà, wọ́n tún wá fún wọn ní open check, check tó jẹ́ pé ìwọ ló máa kọ̀ọ̀kan tó fẹ́ síbẹ̀. Ah, kábíyèsí Ọlọ́run! Wọn ò gbowó, wọn ò gba ipò. Buhari sọ pé òun ready àti fún wọn ní Minister of Peace, Minister of Peace, Minister for Peace, Minister of Peace. Kí bàbá mi kọ sí comment section. Wọ́n reject Minister of Peace torí ẹ̀yin olórí burúkú tẹ sọra yín di ọmọ àlè ọ̀sán gangan yìí. Ṣèbí nítorí yín àti tí nítorí tèmi ni wọ́n ṣe gbà. Má ẹ jẹ́ play voice note kí sáré play kí n tó gbàgbé.
Or to go after, even they said it.
Ká dìde ká mọ báyìí láti dá orúkọ ààrẹ Gani Adams.
Ẹ yẹ máa gbọ́.
Mo rántí ọjọ́ tí màá káwọ́ sókè fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ Òòṣà.
Ṣé ń gbọ́?
Ọjọ́ náà rí
Ìdá padà sí àti ìbẹ̀rẹ̀ bẹ́ẹ̀, dá padà sí.
Láti dá orúkọ ààrẹ Gani Adams.
Ok.
Mo rántí ọjọ́ tí màá káwọ́ sókè fún olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ Òòṣà.
Péjọ tó gbà fún.
Ọjọ́ náà rí bí àná.
Ó yẹ máa gbọ́ o.
Kó tó di pé wọ́n tẹ̀ darapọ̀ mọ́ wa nínú ọ̀rọ̀ Yorùbá Nation ni. Olóyè Májàsọ́lá ọmọ Adéyẹmọ, nígbà tí àwọn àtìláwí tí wọ́n wọ àdúgbò kan nílùú Ìbàdàn, mo rí pé fídíò gbé ní tí mo sọ yìí wà lórí íńtánẹ́ẹ̀tì. Májàsọ́lá, bó ṣe lówó tó tó nípò tó,
Ṣé ń gbọ́ o?
Òwò owó tó ní, òwò ilé tó kọ́ sílẹ̀,
Ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ ni.
kò dúró ẹnu tara ẹnìkan, kò dúró ẹni tara ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó gbọ́ pé àwọn kan ṣe wọ́n ní ṣùtá ní agbègbè kan ní ìpínlẹ̀ Ìbàdàn lọ́dún náà lọ́hùn, àwọn tó bá jẹ́ ọmọ Ìbàdàn wọn máa jẹ́rìí sí ọ̀rọ̀ tí mo sọ lónìí.
Àwa gan lè jẹ́rìí.
Májàsọ́lá dìde, ó tẹ̀lé àwọn mọ̀kó wọnú gbó ni. Wọ́n jọ wọnú aginjù yẹn ni pẹ̀lú ìbọn tó náà dì mọ́ra pé ó yá, ibi tó bá wà bẹ́ẹ̀ á lé wọn jáde. Ìdí nìyí sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń fi ẹnu àbùkù bá olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ọmọ àlè ló tọ̀ ọ́n.
Ẹ máa gbọ́ o. Kò sí rọ́bẹ̀.
Níbi tí olóyè Sunday Igboho tó ní owó, ọlá, ọrọ̀, orúkọ dé, tó ti ní ipò dé láàyè tiẹ̀, ẹnìkan kì í ní nǹkan tán.
Bẹ́ẹ̀ ni.
Àìmọye tí ò ní ìdá mẹ́ta, ìdá mẹ́rin, ìdá márùn tí olóyè Sunday Igboho ní, wọn ò gbọdọ̀ fọ́ ìgò mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kó má dákú.
Bẹ́ẹ̀ ni.
A ò sì fi olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ Májàsọ́lá a ò fi jẹ oyè kankan nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí oyè ológun.
Tí ọlọ́pàá bíi márùn-ún sí 10 sọ.
Tá a bá sọ pé oyè tá a fi jẹ́ kán òun ló ṣe iṣẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A ní Baṣọ̀run nílẹ̀ Yorùbá.
Sí rọ́ńbẹ́.
Lótìtọ́, bàbá ti dàgbà, ṣùgbọ́n ó yẹ kí bàbá ọlọ́mọ ogun lẹ́yìn. Mo rí pé ní àwọn àkókò kan láàrin ìlú Ìbàdàn bẹ̀yẹn, a rí àwọn tí wọ́n kóra wọn jọ tó sọ pé àwọn jẹ́ kí là ń pè àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà. Ṣùgbọ́n ìrí tí mo rí, mo rí pé Àgbẹ̀kọ̀yà oníbáyò ni wọ́n, nítorí Àgbẹ̀kọ̀yà tí sójà náà, sójà náà Àgbẹ̀kọ̀yà tọ́ ní kọ́ máa kọ́ di tí wọ́n mú ní tí wọ́n máa ṣe fún wa léèwé lọ́jọ́ kìíní àná, wọ́n máa ṣe bí ọ̀bọ, wọ́n máa ṣe bí ọ̀bọ.
Àgbẹ̀kọ̀yà oníbáírò, àwọn olùṣiṣẹ́.
Òun fi jáde tí mo sọ fún wọn gbà náà wípé àwọn kì í ṣe Àgbẹ̀kọ̀yà.
Wọn ṣe Àgbẹ̀kọ̀yà oníbọn.
Àgbẹ̀kọ̀yà ẹnu ni wọ́n jẹ́. Gbogbo ẹ̀yin wọ̀nyí, ẹ wà nínú ìlú, ṣe bí ẹ̀yin kan lẹ́ ń tẹ̀lé arákùnrin kan, Mukaila Auxiliary nílùú Ìbàdàn, tẹ́ ẹ̀ ṣe bí ọmọ ológun fún.
Wọ́n pè ní Auxiliary.
Kí ló dé tẹ́ ò lè gbèjà ara yín? Ṣé bí tẹ́ bá ti rówó nìkan lẹ́ lè fìbọn lọ halẹ̀ bẹ́ẹ̀ sábà ló nìkan lẹ́ lè halẹ̀ mọ́ ni?
Kò tọ́ dẹ̀ nẹja béèrè àbí báwo?
Ọ̀túnba Gani Adams, ẹ̀yin gbọ́ngàn lọ̀rọ̀ yìí kọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí kò yọ mí sílẹ̀ tí n bá wà lé. Èmi máa fọwọ́ ìsọ̀yà ibi tó bá ti sọ pé wàhálà wà
jẹ́ ẹ́ Ọ̀túnba Jamiu.
Ẹ̀kọ́ lọ́mọ ẹ̀dá kù.
Tó bá ń gbọ́ bàbá èèyàn kọ́mọ́jọ.
Tá a bá fi hàn lóye àwòdì, ó yẹ kó gbádìyẹ.
Kàn ṣẹ́ẹ̀kì.
Ààrẹ Gani Adams, wọ́n pa àwọn èèyàn nínú Ìsẹ́yìn, wọ́n jí wọn gbé.
Ọba Jamiu.
Nígbà tó ń gba ₦40 million lọ́wọ́ èèyàn kan,
Ah,
mílíọ̀nù lọ́nà 40.
Bàbá àwọn ọmọ tí ò gbọ́ kankan.
Wọ́n sì ṣe onítọ̀hún débi pé ẹ̀mí tún bọ́ lára ẹ̀.
Mo ti gbọ́.
Ṣé ara ò ta yín ni? Bí ara owó ò bá ta yín, ṣé ara ẹ̀mí yóò ta yín ni? Ẹni tí wọ́n pa yìí, ẹ wo iye ẹ̀dá tá a máa jẹ lábẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Látara ẹni tó pa yìí, ẹ wo iye èèyàn tó máa jẹ lábẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ariwo yìí mo pa ńgbà tí ọkọ olóyún kú. Mo ní ọkọ olóyún, àìmọye èèyàn tí ó máa bọ́ fúnra ara ẹ̀, àìmọye ẹ̀dá tó ń ṣiṣẹ́ lábẹ́ tó jẹ́ pé látara tiẹ̀ ni wọ́n ti ń rówó oúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló ṣe rí gẹ́lẹ́ sẹ́ni tó pa yìí náà. Àwọn Fúlàní tí ń pa wá nílẹ̀ Yorùbá, wọn mọ ohun tí wọ́n ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Nta ṣe sọ fún yín nìyẹn lọ́jọ́ kìnnà àná pé Kì í ṣe pé Yorùbá ló pọ̀ nìkan là ń sọ.
Ṣé wọ́n wá mọ́?
Ẹ wọ àwọn tí wọ́n pààyàn yìí, bí wọ́n bá mú wọn dé àgọ́ ọlọ́pàá, láàrin ìṣẹ́jú àyá, wọ́n á ní àṣẹ àtòkè, wọ́n á ní wọ́n ní kó máa gbé wọn bọ̀ l'Àbújá. Bẹ́ẹ̀ ni àlọ́lẹ̀ máa rí òní rábò.
Bẹ́ẹ̀ ni o.
Àìmọye tó ti ṣẹlẹ̀ nígbà tó mú arákùnrin kan ní ọdún tó kọjá yẹ, ọdún tó kọjá ní ìbẹ̀rẹ̀ ọdún tó kọjá, wọ́n mú arákùnrin Fúlàní yìí, wọ́n so mọ́lẹ̀ ni wọ́n wá dìbẹ́tì pé wọ́n máa gbé lọ sí àgọ́ ọlọ́pàá àbí kí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ ọba kan àbí kíní kan. Ó sì dá àwọn tí wọ́n gbé lóhùn, ó ní, "Ẹ wá, ẹ má fi ra yín ṣe wàhálà, pé ẹ ti mú òun náà, bẹ́ẹ̀ ṣe mú òun yìí, ó ti dájú pé òun ti kú." Wọ́n ní kí nìdí? Ó ní tẹ bá mú òun dé àgọ́ ọlọ́pàá, òun ò lè lò ṣojú 5, òun jáde. Ó ní ṣùgbọ́n gẹ́lẹ́ tóun bá ń jáde, ó lóun jáde lékú lọ́wọ́ náà ni. Ó ní torí pé ẹ ti mú òun yẹn, àwọn tó kò wó pa òun. Ó ní bẹ́ẹ̀ sì ní bẹ́ẹ̀ fi wọ́n lẹ̀, bẹ́ẹ̀ mú òun lọ ságọ́ ọlọ́pàá, àwọn tó kù wọ́n pa òun, ó ti di dandan, òun ti jẹ̀bi ikú. Bẹ́ẹ̀ pa òun déédéé, bẹ́ẹ̀ fòun lẹ̀, pípa náà ni. Bẹ́ẹ̀ mú òun lọ àgọ́ ọlọ́pàá, òun ò lè sun ọjọ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ o? Kábíyèsí Elédùmarè.
Láti ṣe ọmọ Yorùbá ni wá, ariwo Yorùbá nìkan làwa pa, àwa ò sì padà. Ṣùgbọ́n èyí tí ẹ jẹ́ wọ́n Nàìjíríà kì í ṣe
That they can even
kì í ṣe bá a bú yín ètò kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ́ sọ́mọ ẹlòmíì.
Ẹ máa gbọ́. Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn wa tán pa yìí, bàbá èèyàn kan ni wọ́n, ọmọ èèyàn kan ni wọ́n.
Àfa àfọlọ́run ṣọ́.
Ẹ ṣe, ìyá mi.
Respect, ẹ káàárọ̀ sà.
ọmọ dúpẹ́ ìṣàgámù ẹwà.
Àfa àfọlọ́run ṣọ́, ẹ káàárọ̀.
Ẹ ṣe, mo dúpẹ́. Abẹ́gbọ́, bàbá èèyàn kan ni ẹni tó pa yẹn, ìyá èèyàn kan ni, ọmọ èèyàn kan ni, family èèyàn kan ni wọ́n, olórí ẹbí kan ló jẹ́, nítorí gbòógì igi àràbà kan ni nínú ẹbí tiẹ̀. Wọ́n ti wó lulẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti pa àìmọye èèyàn sáyé. Ẹnì kejì tó tún lórúkọ tí wọ́n tún gbé nínú ìlú yẹn, wọ́n gba owó tabua lọ́wọ́ ẹ̀, wọ́n sọ òun náà di aláàbọ̀ ara. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú wo la fẹ́ fi máa wo eléyìí?
Ibo la fẹ́ dojú àdúrà? Ṣé àdúrà ní ká máa ṣe ni, àbí gbìyànjú, àbí ká tètè ká dìde, ká mọ tá à ń ṣe? Ààrẹ Gani Adams, ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀. Ẹ bá mi pé ètò yìí, ẹ dákun, ẹ jẹ́ kó kan Ààrẹ Gani Adams lára. Èyí kì í sọ̀rọ̀ ọjà, èyí kì í sọ̀rọ̀ aṣọ. Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, ẹni tó tó fi ṣe ogun rán ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹni tó tó fi ṣe ogun rán ni wọ́n fi ń jẹ́.
Ẹ gbà mí.
Ọjọ́ orí kọ́.
Bẹ́ẹ̀ ni.
Bí kì í ṣe pé ipò tí ẹni ẹ̀ dì mú tó jẹ́ akíkanjú ológun èèyàn ni wọ́n fi ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dìde.
Òótọ́ ọ̀rọ̀.
Ẹ lọ́mọ ogun, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn. Ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Kì í ṣe òṣèlú nìkan ká ní ká máa gbóhùn yín lórí ẹ̀ o. Kì í ṣe pé tó bá ṣòṣèlú nìkan ní ká máa gbóhùn yín.
Prince Gabriel Adéníran.
Ẹ dìde sílẹ̀ tá à ń sọ yìí. Gbogbo ẹ̀ tẹ́ wá jẹ́ akíkanjú ọmọ nílẹ̀ Yorùbá, mo gbà yín níyànjú
Yẹn ti forí gbèpè. Àbí?
wípé ìwọ tó bá ní agbára kan àbí kejì, dìde fún ilẹ̀ Yorùbá ní àtìlẹ́yìn, fún àwọn ọmọ Yorùbá ní àtìlẹ́yìn.
Tó ń gbọ́.
Àwọn bàbá wa ní igba ẹkẹ ni wọ́n fi mọ́lé. Ẹ jẹ́ kí a ṣe àtìlẹ́yìn fún àwọn tó bá wà níbẹ̀. Ìtẹ́ bá ní lágbára, ẹ lè fún wọn látìlẹ́yìn. A ní akíkanjú lẹ̀ Yorùbá. Tẹ́ bá lọ gbọ́ interview kan lórí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho, olóyè jẹ́ kó yé wa pé àwọn nìkan kọ́ làwọn jẹ́ akíkanjú nílẹ̀ Yorùbá, pé àwọn pọ̀. Bẹ́ẹ̀ sì ni òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ. A ní akíkanjú nílẹ̀ Yorùbá. Gbogbo èyí tá a fi ń ṣera wa, tá a fi ń bára wa jà nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fi kojú sí àwọn agbénipa, àwọn ògbèrè jẹgúdújẹrá tí wọ́n fi bá àwọn èèyàn wa sùn, tí wọ́n pa àwọn èèyàn wa pakópa, wọ́n á gba owó tabua lọ́wọ́ wọn. Owó tó bá tó gbà lọ́wọ́ wọn yìí, wọ́n á lọ fi ra ohun ìjà. Èròjà ìbọn ni wọ́n fi ń rà. Wọ́n tó wá ṣe pé ìdá wọn la fi ń pa wọn, èyí wọ́n ṣe fún wa. Ẹ jọ, gbogbo èèyàn ọmọ Yorùbá, gbogbo èèyàn ọmọ aládé, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ó kọjá kó tó yé wa. Ẹ jẹ́ ká kojú sọ̀rọ̀ yìí níbi tí ọ̀rọ̀ yìí lọ. Yorùbá lèmi o, Yorùbá òjijì náà tàpá, ojúlówó ọmọ Yorùbá pọ́nbélé lèmi.
Ìjẹ̀bú rẹ̀ o.
Ìwọ kọ́ bí? Ǹjẹ́ ojúlówó ọmọ Yorùbá ni ẹ́? Bàbá wa Gani Adams, ṣojúlówó Yorùbá ni? Tẹ́ ẹ bá jẹ́ ojúlówó Yorùbá, ẹ gbọ́dọ̀ lajúlẹ̀ kí yàtọ̀ jẹ́ ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ wò wípé tí nǹkan kan ò bá ti ṣe yín, kò sí ètò kàn yín. Ẹ má jà ṣe bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ni gbogbo wa ti gbọ́ yìí. Èmi sì máa padà wá lórí voice note yìí. Mo sì máa pa ó wá lè jọ́la àbọ̀túnla. Èmi fún ara mi, mo ṣe bọ́ bàbá wa Gani Adams sọ̀rọ̀, torí pé wọ́n ti sọ diṣẹ́ báyìí. Ìwọ tó pera tó ń comment bẹ́ẹ̀ yẹn, tó pera ẹ ní Tajudeen Afeez, sórí bí o ṣe ń forí ara ẹ gbèpè sórí àwọn èèyàn bọ́ sí ẹ̀yìn èèyàn kẹ máa bá mi kẹ túbọ̀ máa bá mi bu èpè fún Tajudeen Azeez. Tó bá yá, máa bá yín gbé nọ́mbà ẹ̀ síta. Bẹ́ẹ̀ ni kó lè jẹ́ lórí next program tí mo fẹ́ ṣe. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel tí ẹ ti ń wò mí, Masbi TV. Ẹ bá wa subscribe, ẹ like, ẹ comment, torí pé wọ́n ti náà fẹ́ máa flag wa. Comment ní kẹ́ jọ, nítorí Ọlọ́run, kẹ́ máa bá wa comment. Ẹ jẹ́ kí comment tó bá tiẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ kọ, sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè ọmọ Yorùbá. God bless Chief Sunday Igboho. God bless Yorùbá Nation. God bless Professor Banji Akintoye. God bless Masbi TV. God bless Tosin. God bless ọmọ Ògúnbíyì. God bless Masbi TV. God bless Williams. Ẹ lè máa ṣàdúrà sí comment section kí YouTube ṣàrí pé ó wà interactive. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo wa. Odùduwà àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin tọ́lọ́run bá dẹ̀ tún bùkún fún nínú yín, ẹ lè support bàbá mi Timothy Adigun ní ọmọ àlè ní bọ̀bọ̀ yẹn. Ọ̀ ṣe rí Afeez Tijani yẹn, mo máa, èmi promise yín, mo promise ẹ̀yin fans mi pé mo máa gbé nọ́mbà ẹ̀ síta fún yín. Kó yẹ kí mo ti bá ní màá ṣe nǹkan, màá ṣe. Mo máa lọ pìpì ẹ gbogbo àwọn voice note orí burúkú tó ń ṣe, màá gbé jáde, káwọn voice note tí bọ̀bọ̀ lórí burúkú yẹn ti ṣe.
Against bàbá wa Professor Banji Akíntóyè. Kàkà àwọn voice note yẹn wà lọ́wọ́ mi, màá gbé jáde, màá wá gbé nọ́mbà ẹ̀, kẹ́ ẹ wá máa bá mi bu èpè fún voice note èpè, kẹ́ ẹ máa pé ẹ máa gbé ṣépè. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí máa ju ti kú foríjì lọ. Gbogbo yín báyìí ni Ọlọ́run á máa fi yín ṣẹ̀sìn. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogunmashika, aka Mass Gloria for the Good Leaders. Odùduwà àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti like, comment, share, kẹ́dẹ̀ má gbàgbé láti fún wa ní God Must Be TV. God bless you. Àmì bàbá mi Timothy, God bless you too. So ẹ má gbàgbé láti fún wa ní super chat, super sticker. God bless you all.